Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Agbo amúlùdùn Ní Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ ròyẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lè kéka.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Àtúndé lónìí.
Bẹ́ẹ̀ ni, a tún ti dé bí a ṣe máa ń dé.
Ọpẹ́ ní fọlọ́run lókè ọ̀run.
Ọpẹ́ pàtàkì fún
Gbogbo àwọn tí wọ́n rò pé àní wá. Wọ́n ẹ̀yìn ẹ̀rọ
A ti yà wọ́n lẹ́nu, a tún ti dé.
Ẹ wo bí ń ta yín, a tún ti dé. Àwọn kan ń ṣe náà rò pé ẹnu mú ó mú jù, ó mú jù, kò ní wá lọ́la. Wọ́n máa ń ṣàgbọ̀ kò ní wá lọ́la, wọ́n tún ti dé sí yín lọ́rùn. Ìkànnì Kaftan Television Yorùbá náà ń pè bí. Ǹjẹ́ ẹ ti gbọ́ lẹ́tọ̀?
Ǹjẹ́ ti gbọ́ náà ni.
Àtúpalẹ̀ ìròyìn tó ṣe kínni tó lákàkì tó ní kìmí Níbo ní kódà gan a tún máa ń ta sí àwọn ilẹ̀ òkèèrè ńgbà míì tá a bá rí pé eléyìí ó wúlò fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, a tún ta sí wọn.
káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. ó fẹ́ tún fẹ́ jọ
Àkílẹ̀ ń sọ yìí, ẹ kú ilé làkàrà lé àánú.
Dókítà Ọlámídé mọ̀.
Nínú ìwé ìròyìn Daily Post lélẹ̀ wà, ó sì dàbí ẹni wípé ọkàn gbogbo àwọn aráalé gbọ̀ngbọ̀ngbọ̀n, ó kan àwa tá à ń sọ̀rọ̀ yìí. Ẹni ọmọ bíi tí irú eléyìí ti ṣẹlẹ̀, àánú.
Ṣáàwó àgbọ̀.
Nílùú Àbújá tá a wà yìí, FCTA, jẹ́ kí n gbé, that is Federal Capital Territory Administration, àwọn tí ń ṣàkóso, àjọ tí ń ṣàkóso lílọ bíbọ̀ everything nílùú Àbújá, wọ́n ti ní kí gbogbo ẹni tí ń lo generator, pàápàá jùlọ àwọn iléeṣẹ́ gbogbo, kan máa san owó.
Generator ẹ̀rọ tí wọ́n ṣe
Ọyà ẹ̀rọ generator mi tí mo fi owó mi rà, tí n bá ti ń lò ó, Wọ́n ní ká máa sanwó.
tí ṣe náà jọba Ẹ ti mọ̀ sanwó.
Wọ́n ní Lẹ́yìn owó iná Owó iná yàtọ̀, owó iná yàtọ̀, ẹ máa sanwó iná steadily.
lẹ́yìn owó iná tó tún san ní. Àwọn ò ní sanwó iná mọ́. Ẹ ti mọ̀ sanwó generator.
Àpò wa lélẹ́yìí máa wọ̀ pé ìdí ni pé bó ṣe wà yí báyìí, àwọn kìíní tí ń jáde, èéfín tí ń jáde òun, ó ń ba ó ní effect lórí.
Ẹ bàbá fẹ́ kẹ́ fi mọ̀ jáde kọ́ mọ̀ pèsè iná lóòrèkóòrè káwọn yẹn mọ́ tán.
Bí bá tẹ̀ wá ń pèsè, bí bá tẹ̀ wá ń bá kí ṣá àwa lọ́lọ́run ni, ṣé wọ́n fẹ́ máa bọ́ Ọlọ́run gbowó?
Ó ti yẹ kó máa pèsè lóòtítọ́, ó máa ń fa lóòótọ́ ni ọ̀rọ̀ tó ń sọ.
The depleting of the hormone layers, ṣáwà la fẹ́ bọ́ lọ.
Ká bá lè dènà irú kan bẹ́ẹ̀, ó yẹ kí iléeṣẹ́ amúnáwá kó máa pèsè iná lóòrèkóòrè, kó má bàa sí ìdí pé àwọn kan ń lo ẹ̀rọ jẹnẹrétọ̀ mọ́.
Ohun tó tiẹ̀ wá yà mí lẹ́nu, ṣé iléeṣẹ́ amúnáwá àbí ṣèjọba ò understand wípé owó tí àwọn èèyàn yẹn fi ń finance generator, tó fi ń ra epo, ṣé wọn ò mọ̀ pé kì í ṣe owó kékeré ni?
tó fi ń rẹ epo kékeré kékeré kan, Owó kékeré.
Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀ẹ̀kejì, ṣé wọn mọ̀ wípé ntí generator máa ntí iná máa ṣe, original iná máa ṣe, generator ò lè ṣe ni?
Ṣe fún iná bá wà yìí, iná ìjọba tó ká ló wà lóòrèkóòrè, ta ló fẹ́ lo jẹnẹrétọ̀? Ariwo rẹ̀ gan-an.
Èmi bí mo ṣe wà yìí nísìnyí, let me tell you something, àwọn ọ̀rẹ́ mi àti bẹ̀rẹ̀ ni ẹ ti mọ̀ mí sí no generator man. Bí mo rí gbogbo àti tẹlifíṣàn ti ń bẹ, bí ọba ti síná kò síná ni. Bí wọ́n bá lọ gbé generator àwọn jáde fún ọ ni. Àbí torí èmi ariwo ẹ̀yìn lásán, it's a problem to us.
Àwọn generator tí ò kì í sí lo ariwo tán, kì í pariwo àti ire epo sí wọn náà kì í ṣe kékeré.
Bí kò fẹ́ ra àwọn gbàngbàngbàngbà orí eléyìí táwa ń lò ń bì.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yìn náà kò sí ẹni tó wù láti máa lo ẹ̀rọ amúnáwá tí iná ẹ̀rọ jẹnẹrétọ̀ tí iléeṣẹ́ amúnáwá bá ń pèsè iná tó yẹ lóòrèkóòrè, kò ní sí ìdí fún irú kan bẹ́ẹ̀.
Iná tó yẹ. Ẹ tún wá ní nígbà tá a tún lọ fi owó wa ra ẹ̀rọ amúnáwá fúnra wa, tá à ń lò fúnra wa, tẹ́ ẹ̀ pèsè ohun tó yẹ kẹ́ ẹ̀ pèsè, ká tún máa sanwó náà.
Wọ́n máa sanwó. ká tó máa
Ẹ má jẹ́ àmọ́ nira wa láàánú
Ìròyìn eléyìí ló wà nínú ìwé ìròyìn Kaftan Post. Ẹ nípínlẹ̀ Taraba, Wọ́n ní àwọn olórí Fúlàní béèrè àsìkò díẹ̀ sí i lórí gbèdéke láti lé àwọn ọ̀daràn kúrò nínú igbó. Bẹ́ẹ̀ ni, nípínlẹ̀ Taraba. Bẹ́ẹ̀ bá jáde ẹ ní ọ̀sẹ̀ tó lọ kọ́nù ọ̀nà ní emir kan ló fún wọn ní gbèdéke ọjọ́ 30 ọjọ́ pé káwọn Fúlàní kó ẹrù wọn kó nínú igbó ìjọba.
Lè ní tèfètèfè. Ìbéèrè tèmi ni wípé kí ló dé tó jẹ́ wípé Taraba nìkan ni wọ́n ti wá ń béèrè, ni wọ́n ti ń bẹ̀bẹ̀, lápá South West ní
tó jẹ́ pé lápá wọ́n ń ṣe pé ìjọba ló ní ilẹ̀.
Ìjọba ló nílẹ̀, tó sì jẹ́ wípé ẹni tó jẹ́ olórí wa náà, àwọn náà tún ń pàṣẹ, wọ́n ń gbèsè wọn lẹ́yìn. Kí nìdí
tó fi wá jẹ́ pé ààrẹ Taraba?
Àbí o, nígbà wọn ti mọ̀ pé
ó ṣeé ṣe kí wọ́n kọ́ mú lérí wọn ṣẹ.
Wọ́n mú lérí wọn ṣẹ ni. Ṣé ìjọba wa, ṣé èmi ká wò pé ìjọba fẹ́ ká máa fi jàgídíjàgan ṣe nǹkan ni?
ìwà
Kò yẹ, kò yẹ.
Kò yẹ lótìtọ́. Nígbà tó fẹ́rẹ̀ sọ fún wọn ní South West náà
tí wọn ò dáhùn,
tí wọ́n lérí ikú sí wọn, wọn ò dáhùn.
Àbí?
Ó wá di pé wọ́n lérí ikú sí wọn ní ìpínlẹ̀ Taraba nísìn, wọ́n wá ṣe ń bẹ̀bẹ̀.
Bóyá àbí iṣẹ́ yẹn alẹ́ á sọ pé ká máa fipá gba nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ìwà ipá ò dáa.
Ìwà ipá ò dáa. Ìwà ipá ò dáa. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Fúlàní abẹ̀yìn, mo sọ lánàá, mo nígbà tá a wà ní kékeré, àwa àtàwọn Fúlàní la máa ń léra wa káàkiri inú oko. Wọn èyí sábà níjà.
Kò lè jẹ́ dodo náà ló ń wu àwọn ìwà apá bẹ́ẹ̀, àwọn kọlọ̀rọ̀ sí
àmọ́ wọ́n ti wá fẹ́ pọ̀ ju ọ̀dà. Ṣé bí àwọn Fúlàní tí wọ́n ń bẹ lọ́dọ̀ wa tẹ́lẹ̀, ṣé kì í ṣàṣe pé àwọn tuntun náà wá, ebí àwọn ni wọ́n bẹ̀rẹ̀ ìwà burúkú yìí? Ṣé ká sọ pé torí pé wọ́n léèyàn lókè òun ni wọ́n ṣe á bẹ̀rẹ̀, àbí kó tó di pé ààrẹ wá débẹ̀ tó jẹ́ ẹ̀yà tí ẹ̀yà lọ́dọ̀ wọn, wọn ṣe gbogbo nǹkan yìí náà àgbọ́ láti before 2015 ṣàgbọ́rú wà báyìí. Bó bá tiẹ̀ wà á jẹ́ pé àwọn kan tí wọ́n ń pè láwọn bòròró burúkú burúkú burúkú, kì í ṣe àwọn bòròró gidi náà, àwọn ni wọ́n máa wúrú ìwà yẹn ń gbà yẹn. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan sì ni tí wọ́n bá sì ti mú wọn báyìí lílọ ni.
Ká ní pé bí a torí pé ìjọba ń ṣe ojúṣe nípa mímú àwọn ọ̀daràn gbà náà.
Ká tún rò bẹ́ẹ̀ àbí?
Bí a ká lérò bẹ́ẹ̀.
Ọ̀dà lórí ọ̀rọ̀ Abba Kyari, wọn ò tí ì bùn wá gbọ́, wọn ò tí ì fún wa ní ìfitónilétí.
Ẹ̀yin wo?
Àwa so tí àwọn bá sì fi tó wa létí, tí wọn fi ìwé ẹ lọ mú wá kán fi hàn wá báyìí, Wọn lè mú kúrò lórílẹ̀‐èdè.
ẹ lè ṣe nǹkan kan.
Bẹ́ẹ̀ ni, inú ìwé ìròyìn Vanguard láti sọ bẹ́ẹ̀. Àwa Àwa iléeṣẹ́ Attorney General tó tún jẹ́ mínísítà fún ètò ìdájọ́ yìí, Abubakar Malami náà ni wọ́n ti sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin wo?
Wọ́n ní tó bí FBI, wọ́n ní àwọn ò tí ì rí ìwé ìfitónilétí lọ́dọ̀ àwọn, bó tẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá àti ọ̀gá àgbà ọlọ́gbà rìpẹ́tọ̀ àgbà Àkàlí bàbá, wọ́n ti suspend bàbá pé bàbá lọ rọ́kúnlé náà fúngbà díẹ̀, tí wọ́n sì ti fi dísù, tí wọ́n ti fi replace bàbá, àmọ́ still wọn ò tí ì sọ fáwa, so wọn ò sì lè mú kó lórílẹ̀‐èdè Nàìjíríà bí wọn bá sọ fún wa.
Wọ́n ti sọ fáwọn Ìròyìn eléyìí ló wà nínú ìwé ìròyìn Kaftan Post. Olórí ọ̀dọ́ ẹgbẹ́ PDP sọ àbùkù ọ̀rọ̀ sí ààrẹ Muhammadu Buhari àti Secretary General to the Federal Government, yìí ní akọ̀wé àgbà Bẹ́ẹ̀ ni, síjọba àpapọ̀.
Boss Mustapha.
Wọ́n ní ẹ̀wọ̀n lórí o. Ọ̀rọ̀ tó sọ síjọba, sí ààrẹ Buhari àti akọ̀wé ìjọba àpapọ̀, wọ́n ní ẹ̀wọ̀n ní olórí ọ̀dọ́ ẹgbẹ́ PDP ló bá bọ̀ bẹ̀ lórí
jọ ẹ̀wọ̀n jọ yóò ó lè kà nǹkan kan mẹ́ ẹ kọ́ kà nǹkan kan mẹ́.
Wọ́n ní ilé-ẹjọ́ májísírèètì kan ní Yola, ìpínlẹ̀ Adamawa, wọ́n ló ti dájọ́ pé kí wọ́n rán olórí àwọn ọ̀dọ́ lẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party ní ìjọba ìbílẹ̀ Hong tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìkámù Kanto lọ sí ẹ̀wọ̀n ọdún 1 gbáko. Wọ́n ní orí ẹ̀wọ̀n látàrí pé ó sọ̀rọ̀ àbùkù sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyún ní ọ̀gágun Muhammadu Buhari, àti akọ̀wé ìjọba àpapọ̀, ìyún ní Boss Mustapha. Ẹ̀wọ̀n náà, ìwé ìròyìn sọ pé wọ́n fi olórí ọ̀dọ́ náà sí ẹ̀wọ̀n lórí ẹ̀sùn kan tí àwọn alátìlẹyìn akọ̀wé àgbà ìjọba àpapọ̀ fi kàn án.
Ó ti yé wa, ó ti yé wa, ó ti yé wa. Àánú ẹni tó ti kú gan, wọ́n ń sọ̀rọ̀ ẹ̀.
Àmọ́ bí irú ọ̀rọ̀ náà ṣe sọ tó, àmọ́ bí irú ọ̀rọ̀ náà ṣe
Yorùbá jẹ́ kí Yorùbá tí wọ́n kọ́ ń bẹ̀ wọ́n, ó yàtọ̀ sí pé bóyá wọ́n bà wọ́n ló kọjẹ́ o.
Ló sọ̀rọ̀ sí wọn.
Ó sọ̀rọ̀ sí wọn yàtọ̀ sí pé ó bà wọ́n ìbanilórúkọ jẹ́.
Ṣé ká wá sọ pé òfin tó ń sọ pé káwọn èèyàn má sọ̀rọ̀ àlùfàǹṣá Ó ti bẹ̀rẹ̀ sí Ó ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ó ti bẹ̀rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ náà nu. Ẹ dúró, ṣé ààrẹ àti akọ̀wé ni wọ́n sọ̀rọ̀ sí?
Bẹ́ẹ̀ ni.
Lọ́ba dèrò ẹ̀wọ̀n ọdún kan.
Ó dẹ̀wọ̀n ẹ̀wọ̀n ọdún
Ẹ dákun, bí a bá sọ̀rọ̀ sẹ́mi náà báyìí nísìnyí, bọ́ ọ bá sọ̀rọ̀ sí mi àánú Ní kíni ọ sọ̀rọ̀ sí mi?
Bóòní fẹ́ ṣe jẹ́?
Ẹ wo èmi oníjọba òfìjọba Kingdom one, kí ló ń sọ yìí? Àmọ́ ìjẹ́ á sọ̀rọ̀ òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ ìpè á máa sọ̀rọ̀. Ẹni tó ti kú, wọ́n sọ̀rọ̀ sí èèyàn tó ti kú, àfẹn tí ó bá wáyé yìí, kéèyàn má lógo gan-an, wọ́n ń sọ̀rọ̀ sí Anabi Muhammad sallallahu alayhi wa sallam.
Ohun tèmi
Àwọn kan sọ̀rọ̀ Jésù, àwọn kan sọ̀rọ̀ sí.
Ohun tèmi tẹ̀lé sọ ni pé tó bá yẹ pé gbogbo agbára, gbogbo bó ṣe ń lo agbára láti fi mú àwọn tó jìjàgbara, àwọn tó ń sọ̀rọ̀ sẹ́nìkan, tó bá jẹ́ òun ló ń lò láti fi mú àwọn tako àwọn ọ̀daràn àtàwọn tó ń kó ìlú sápò, èmi nínú ètè mi, mo lérò pé orílẹ̀-èdè wa Nàìjíríà yóò rọrùn jù báyìí lọ.
Àwọn ọ̀daràn. Á rọrùn náà. Kọ́lọ́wọ́n ṣàánú wa. Wike ó ti sọ̀rọ̀ o.
Kí ló wí?
Ó ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà wípé bí wọ́n ti ń ṣe lórí ọ̀rọ̀ e-transmission, ṣe rántí electronic transmission kan máa fi èsì ìbò sórí ẹ̀rọ ayélujára tí wọ́n ń takò yìí, ó dàbí ìdìtẹ̀gbàjọba lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ó ní nínú ìwé ìròyìn Tribune ni o. Ó tún Wike tó wá sọ̀rọ̀, ó ní bí wọ́n dẹ̀ ti ń ṣe yìí ẹ́ wípé ó ti wá fi hàn gbangba gbangba wípé ìṣèjọba ààrẹ Muhammadu Buhari kò kójú òṣùwọ̀n rárá bí tí wù kó mọ, àti wípé kò fẹ́ kí àkóyawọ́ kó wà, kí ìfihànde, kí gbogbo èèyàn orí nǹkan báyìí kó wà níbi ètò ìdìbò lọ́dún 2023. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, torí o ti ń wò mí o, mo sọ fẹ́ pé Wike ló sọ bẹ́ẹ̀ o.
Mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ pé
Wike ló sọ o, Wike, Wike sà, Wike, gómìnà ìpínlẹ̀ Rivers, bẹ́ẹ̀ bá mọ̀ Nyesom Wike ló sọ bẹ́ẹ̀.
Ẹ nínú ìròyìn Kaftan Post, wọ́n ní ìgbẹ́jọ́ ń tẹ̀síwájú lórí àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ Sunday Igboho 12 tí ikọ̀ DSS kó nílé rẹ̀. Ìgbẹ́jọ́ wọn ni yóò tẹ̀síwájú.
Òní ni, òní ni.
Yóò tiẹ̀ ti bẹ̀rẹ̀.
Yóò ti bẹ̀rẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Àtúnbò yìí gbọ́ bí ó bá ṣe ń lọ. Ó ṣe ṣe kó jẹ́ pé nínú ìròyìn jákèjádò lálẹ́ ẹ gbọ́, tàbí kí ẹ tún ẹ bá gbọ́ ní jákèjádò lálẹ́ náà, ẹ tún gbọ́ láàárọ̀ ọ̀la. Fẹ́ràn pé jákèjádò aago 8 sí aago 9 nìyí, ẹ tún á tún mú wá lọ́la bí ó bá ṣe lọ. Mo tiẹ̀ ń gbọ́ fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ kan, mo ń gbọ́ fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ kan, bóyá ó bóyá wàá mú sínú ìròyìn yìí àbò tí mu jẹ́ yá débẹ̀ òun. Tá a bá débẹ̀, tí n bá rí tọ́ ọ̀ bá kà, èmi wà kà àwọn kà. Mo gbọ́ fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ kan ní tí mo sì gbọ́ yìí, ó burú jáì.
Ó burú.
Kò yẹ kó máa ṣẹlẹ̀.
Lórí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ yìí.
Lórí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ tó ń sọ yìí, kò yẹ kó máa ṣẹlẹ̀ rárá. Ṣé o rántí pé DSS wọ́n kọ́kọ́ ní nígbà wọ́n lọ sílé Ìgbòho, wọ́n lé èèyàn mélòó ní ara àwọn kó?
12.
Wọn náà gbọ́.
Bẹ́ẹ̀ à kò sẹ́ni tí ò gbọ́.
Kò sẹ́ni tí ò gbọ́.
Wọ́n kéde rẹ̀ pé
Wọ́n kéde rẹ̀, wọ́n tẹ̀ ní àwọn pa
èèyàn 2.
Ńgbà yóò wá di ilé ẹjọ́ tí wọ́n kọ́kọ́ ṣe, DSS ilé èèyàn mẹ́ta péré làwọn.
Kí ló tán yín wò padà?
Kò yé mi o. Èyí ò nìkan kọ́, ńgbò tó wá di ẹjọ́ ọjọ́ ajé, DSS kó èèyàn 8 wá.
Èèyàn 8.
Ó kéèyàn mẹ́rin.
Gbogbo kó wọn sí, àti pé kí ló tún wọn kó dodo wọn wá ṣe bí dodo ni ó ń jẹ́jọ́.
Orúkọ wọn tún wá yàtọ̀. Adájọ́ bá ní àbá ẹ má ṣe báyìí, Ẹ má ṣe báyìí.
Wọ́n ṣe ṣe bá wọ́n ṣe ṣe kọ́ nìyẹn.
Adájọ́ bá ní ọ̀dà, ẹ lọ tún orúkọ wọn yìí kọ dáadáa. Ṣé ká sọ pé iléeṣẹ́ DSS ọ̀làkọ̀wé tó dáa?
Àbí ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè wa, ó yẹ kó jẹ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ tó dángájíá tí gbogbo ìgbésẹ̀ tí wọ́n sì máa gbé, ó yẹ kó bá ìlànà
Dángájíá. Ìlànà òfin mú. Wọ́n ní àkọ́kọ́, wọ́n ní ẹ kó wọn wá, ẹ kọ́kọ́ kó wọn lọ láyà kọ́kọ́. Ń gbọ́dọ̀ ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́yìn mẹ́ta ní bẹ lọ́dọ̀ yín. Ẹlẹ́ẹ̀kẹta, ẹni ẹ kó èèyàn 8 wá, orúkọ wọn ò tún bára wọn mu.
Láì ṣe rí ọmọdé.
Láì ṣe rí ọmọdé. Ṣé ẹ̀ka ètò ìdájọ́ gan-an
lórílẹ̀‐èdè wa yìí.
Gbẹ̀yìn kan bá dánwò wò fún iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́, ẹ wo ohun tí wọ́n ṣe.
Tí wọ́n ṣe, tí wọ́n mú ọ ṣeré bá wọn.
Ẹ tí ẹ mú ẹ̀ẹ̀kan pé bóyá kí ẹ tiẹ̀ mú ìwé àṣẹ pé a fẹ́ mú ọ o, kí wọ́n mú un lọ léèyàn kan ẹ Kẹ́ni yóò máa wà gbà.
Kẹ́ni ọmọ àgbà.
Ẹ wo ohun tí DSS ó ṣe. Ẹ ṣe jẹ́ máa fi iná jóra wa wò ká tó máa fi jọ́mọ ọlọ́mọ. Kọ́lọ́ má jẹ́ àrí bí ò ti da òun là irú ẹ Abba Kyari là ń sọ̀rọ̀ wọn báyìí nísìn, táwa ń gbè lẹ́yìn wọn pé bó tiẹ̀ jẹ́ pé wọ́n hùwà bí
Kí ìdájọ́ òdodo.
Ìdájọ́ òdodo làwọn ń fẹ́. Kì í ṣe pé bóyá Amẹ́ríkà wà wá, wọ́n sọ pé àwọn kan fẹ́ mú ọmọ wa báwọn.
Wọ́n gbọ́dọ̀ ti ṣèwádìí tó
Wọ́n gbọ́dọ̀ ṣèwádìí tó kọ́, àti pé wọ́n gbọ́dọ̀ ṣe ìfitónilétí fún wa. Kò sí ohun tọ́mọ wa lè ṣe. Àwọn ò lè lọ sí Amẹ́ríkà báyẹn kákan lọ mú wọn. Iléeṣẹ́ ẹ̀ka ètò ìdájọ́ gbọ́dọ̀ gbọ́ bẹ́ẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ ṣèwádìí dáadáa ná, ká confirm pé lóòótọ́ ó ṣẹlẹ̀. Kò sẹ́ni tá a lè fẹ̀sùn kàn.
Bẹ́ẹ̀ni, lóòótọ́ ni.
Kò sẹ́ni tí ò lè jáfura sí. Yorùbá ní gbówó ẹnìkan bá sọnù, tá a mẹ́wàá wà, ẹni tó wọ̀ ẹ̀ sọnù nìkan lára ẹ̀ mọ́, kódà kó jẹ́ pé ọ̀lọ́gá iléeṣẹ́ òun.
Lábẹ́ òfin, ààrẹ ẹni ọ̀hún gan.
Ẹ lábẹ́ òfin gan, ara tiẹ̀ gan ò tún wá mọ́. Ǹjẹ́ òtán? So kì í ṣe pé bóyá wọ́n kàn wá wá, wọ́n wà mú ọmọ wa. Kì í ṣe pé à ń gbè sẹ́yìn bàbá Abba Kyari. Kì í sì ṣe pé a sọ wípé wọ́n ṣe ẹ̀ṣẹ̀ yẹn, kì í ṣe pé a sọ pé wọ́n ò ṣẹ̀ ẹ́, àmọ́
kí ìgbẹ́jọ́ náà kó lọ ní Bó ṣe kó lọ.
bó ṣe yẹ kó lọ. Irú eléyìí tí DSS yìí, ó kù díẹ̀ káàtó.
Ó kù díẹ̀ káàtó.
Ẹ dákun. Bẹ́ẹ̀ sì rèé, èèyàn gidi lọ̀gá iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́. Àwọn ọ̀gá èèyàn gidi ni, wọ́n mú òfin, wọ́n á sì máa tẹ̀lé òfin. Kọ́ dákun. Lórí ọ̀rọ̀ tó ń sọ, ìwé ìròyìn The Nation ló kọ eléyìí wípé àwọn ẹgbẹ́ kan nínú ẹgbẹ́ òṣèlú APC, wọ́n láwọn àwọn ò fẹ́ kí Gumi àti àwọn ikọ̀ rẹ̀ Buni, wọ́n ní kí ilé ẹjọ́ kó sack wọn pátápátá, kó yọ wọn lóye. So sì mọ̀ pé ilé ẹjọ́ ti sọ pé Buni ò yẹ lóye òun gẹ́gẹ́ bí ẹni tó sì wà ní gómìnà. Ebe èyí kéèyàn máa jẹ méjìlá bá àlàdé náà tẹ́lẹ̀.
Nínú ìwé ìròyìn Punch, wọ́n ní ìgbẹ́jọ́ yóò wáyé lórí ₦5 billion tí Sunday Igboho tó pè tako àjọ DSS àti ìjọba Nàìjíríà. Bẹ́ẹ̀ni.
Ṣé àwọn kò ti sọ̀rọ̀ ohun?
Bẹ́ẹ̀ni.
5 billion.
Ó pe ẹjọ́ náà tako.
Ṣé 5 billion Ghana?
₦5 billion.
Ẹ ṣé 5 billion ni?
5
Mo rò pé 500 million nígbà yẹn.
₦5 billion náà pé, bẹ́ẹ̀ni. Ó ní bó ṣe wá ya wá sílé òun kì í ṣọ̀nà tó tọ́.
5 billion. Ẹ yíyún ni.
Yíyún ni,
Torí mo gbọ́ pé wọ́n ní owó kan pé báyà bíi 500 million kan pé wọ́n báyà wọ́n jí báyà wọ́n kó àbí bákan, ṣùgbọ́n eléyìí báyìí nísìnyí pé bí wọ́n ṣe wá sílé wọn ẹ, o kò tọ̀nà lóòótọ́, kò tọ̀nà ẹ, torí iléeṣẹ́ DSS tàbá ní àwò ẹ láṣẹ.
5 billion naira nílẹ̀.
Ah, iléeṣẹ́ DSS láṣẹ.
Odidi iléeṣẹ́ Ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà.
ọ̀tẹlẹ̀múyẹ́. orílẹ̀-èdè wa. FBI ti wà nù.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ láṣẹ jù, àmọ́ bẹ́ẹ̀ ṣe láṣẹ òun, kí ló dé tẹ̀ ẹ lọ lọ́sàn-án gangan? Kí ló dé tẹ̀ ẹ fìwé ránṣẹ́ sí pé a fẹ́ wá mú ọ o? Kí ló dé gbà tẹ́ ẹ sì wá lọ lóru ọ̀hún rèé? Ìwọ làbọ̀ràn tó ti pààyàn sí ẹ gbéná wojú yín ni àmì torí náà wọn tá a kó tẹ́ ẹ kó tá a rí.
Ìró ìkànnì.
Ìkan àbí sẹ́yìn alẹ́ róró gbé AK-47, kọ́lọ́hún ó ṣàánú.
Àbí.
Ẹ ọ̀rọ̀ eléyìí tún yà mí lẹ́nu. Múríkì ni wọ́n sọ̀rọ̀ yìí o. Wọ́n ní kíjọba àpapọ̀ kí wọ́n declare August 9, ọjọ́ kẹsàn-án oṣù kẹjọ, gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ fún kẹ́ni.
Nítorí kíni?
Wọ́n nítorí pé ọjọ́ yẹn ni hajj, wúmúra, wọ́n ó ṣe wúmúra. Ẹ má jẹ́ àmọ́ àwọn nǹkan kan wà tó yẹ pé a nílò lórílẹ̀‐èdè yìí.
Èwo àti ní
Ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ la ní.
Ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ìsinmi.
Ẹ máa gbọ́ o.
Àti ní.
A ní ọjọ́ iléyá 12 gbà. Ìtúnu àwẹ̀ 12 gbà. Ti Kìrìsìtẹ́nì, bí Christmas bá dé, àgbà méjì. Bí ní Christmas nìkan, Easter bá dé, àgbà méjì.
Ní ọ̀hún sì ní ti gbogbo èèyàn.
Gbogbo èèyàn ló ní, kì í ṣe pé bóyá ẹnìkan ló ní. Kódà ní ọ̀dọ̀ tèmi, èmi wò páwọn ẹlẹ́sìn àbáláyé gan, ó yẹ ká lọ́jọ́ kan fún wọn.
Àwọn ni mo rí pé wọn ò ní ọjọ́
Àwọn nìkan ni mo rí pé wọn ò ní ọjọ́ kan gbòógì tá a fi gbọ̀lódé fún wọn. Ẹ kò sì yẹ ká ṣebì kan, ká sọ̀tún, Ká fi síbì kan.
Ká fi síbì kan.
Ká nípa àwọn náà bá ní ayẹyẹ tí wọ́n máa ń ṣe tó jẹ́ gbogbogbò káàkiri àgbáyé, kí wọ́n lọ́jọ́ tiwọn.
Ó yẹ kí àwọn náà lọ́jọ́
Àmọ́ eléyìí tí Múríkì ń sọ yìí, Èmi ò fi bẹ́ẹ̀ fara mọ́ ká níbi ọjọ́ tí ò tí ì tó tí COVID-19 ṣe bí bó ṣe ṣe tí gbogbo ká tún ya ọjọ́ kan sọ́tọ̀.
Mi ò fara mọ́. Nínú ìwé ìròyìn Punch, orílẹ̀-èdè Nàìjíríà ṣe àkọọ́lẹ̀ èèyàn 505 mìíràn tí ó ṣẹ̀ṣẹ̀ lùgbàdì àrùn COVID-19 ní àwọn ìpínlẹ̀ 13. Èyí fi hàn pé àrùn COVID-19 ọ̀hún, ọwọ́ kẹta àrùn COVID-19 àti ẹ̀yà Delta variant púpọ̀ sì ń já rìnrìn.
Lágbára. Ẹ dákun,
Nítorí náà ká ṣọ́ra wa.
Ti Delta yìí le.
Bẹ́ẹ̀ni.
Ẹ a sì tí ì rí tọ̀yọ́ báyọ̀, ọlọ́mọdé àrí tọ̀yọ́, àárí ti Port Harcourt àti Plateau, Delta la rí báyìí. Ẹ dákun, mo fọlọ́run bá bẹ̀ wá, ẹ̀yin ará lé ẹ, tí ò bá sí yín bẹ̀ kò máa sá wà.
Bẹ́ẹ̀ni.
Ah, ní kíni?
Torí yín la ṣe wà, bẹ́ẹ̀ni.
Torí tí yín la máa ṣe jókòó. Ẹ ọ̀dà ńgbà tá a bá jókòó ní sísá rẹ ni wò wá, kí la bá jókòó fún?
La jókòó fún.
Ah, torí tí yín ni, ẹ̀yin là ń kàròyìn fún, ẹ̀yin là ń fi gbogbo nǹkan tí ń lọ tó létí. Ọlọ́run ò ní jẹ́ kí ìbànújẹ́ ó dé bá wa.
Àmín,
Ẹ dákun, ẹ jẹ́ á tẹ̀lé àwọn àlàkalẹ̀ òfin tí wọ́n ti tí ilé tí wọ́n ti ṣàgbékalẹ̀ rẹ̀. Mo sọ lánàá, èmi àti Péjú, nígbà tá à ń sọ̀rọ̀ lánàá, mo ní bí ilé ìjọsìn ọ̀bá ṣe é lọ, ẹ jókòó lé.
Ṣebí ẹ̀sìn orí ayélujára Pọ̀, ó ti pọ̀ dáadáa.
Ó ti wà. Bí mọ́ṣáláṣí ò bá ṣe é lọ, Ọlọ́run ti ẹ̀ ṣeun, Ọlọ́run fi ti mọ́ṣáláṣí kẹwàá, kò síbi tó ò ti lè kírun. Kò sí, kò di, kò pín dandan kó o dé mọ́ṣáláṣí kó o tó kírun. Ọlọ́run fi yín kẹ́ ẹ mùsùlùmí. Àwa Kìrìsìtẹ́nì sì rèé, ẹ jẹ́ á máa ṣe ìsìn nínú ilé wa.
Ìsìn tẹ̀ ti pọ̀.
Ìsìn ti pọ̀ o. Àwa tá a sì jẹ́ ẹlẹ́sìn àbáláyé, à ń lo ojúbọ, ẹ jẹ́ kí iye àwa tá a wà lójúbọ Ká má pọ̀.
ká mọ́ pọ̀ jù.
Ẹ wá dákun, ìkànnì ìkan tó rè àwọn agùnbágirọ̀ wa, ẹ dákun, bóyá ẹ ká dín wọn kù. Asọ́nà ìjọba, ẹ dákun, abẹ̀yìn, torí iye agùnbágirọ̀ tí ó ń kó àrùn COVID-19 báyìí ó pọ̀ sí.
ó ń kó pọ̀ sí
Ẹ dákun, abẹ̀yìn, abẹ̀yìn, torí àbí bóyá ká ṣe báyìí, àánú èmi àti ìyàwó rẹ̀, ìyàwó ẹ̀yìn rẹ̀ ń tà sọ rè pé bóyá kí ìjọba àpapọ̀, àbí èmi àti ẹ̀ náà ni pé ìjọba àpapọ̀ o, kí wọ́n tiẹ̀ àwọn tí wọ́n bá ti fẹ́ lọ lásìkò yìí báyìí, Owó wọn tó yẹ kí wọ́n gbà lóṣooṣù fún ọdún kan, Ẹ san fún wọn, ẹ fún wọn ní exception letter, irú ilé ìtawà gbà, ẹ fún wọn kí wọ́n ṣe kí ni?
kọ́ fún wọn lówó. owó tó yẹ kọ́ pé kó san fún wọn. Kọ́mọ bá ti
Kí wọ́n máa bá tiwọn. Ẹ rí i pé wọ́n nǹkan wọn ó tún fi dá business sílẹ̀. Ẹ rí i pé ẹ̀ ní ní problem, ìjọba ò ní ní problem.
Lára àwọn tó tún wá ṣe.
Wọ́n kú lára àwọn tí wọ́n ṣe, àbí ńgbà 30,000 times 11 months. Ah, 30 times 11.
33 gan ni.
33, 33 times 11, ẹ wo iye tó jẹ́. Ẹ rí i pé bí wọ́n bá gbà lọ́wọ́ kan kim.
Ó rí dà sí.
Nígbà tí ìṣepórí èèyàn ò pé.
Dà sí okòwò kan.
Ah, wọ́n ó rí dà sínú okòwò kan. Ẹni tí ó fi ti ẹ̀rọ ọkọ̀ tí ó máa fi ṣe kabúkabú, ẹni tí ó fi ti ẹ̀rọ bísínẹ́sì tí ó máa ṣe. Ẹ dákun, abẹ̀yìn, bí gbogbo ẹ̀ bá wá lọlẹ̀ tán pátápátá, àwa lè resume sí padà. IMF, èmi ò fẹ́ ohun tí IMF ń ṣe yìí o. Ìlú ìwé ìròyìn Vanguard, IMF wọ́n tún ṣílẹ̀kùn àǹfààní tuntun fórílẹ̀-èdè Nàìjíríà láti yáwó. Ṣé ẹ fẹ́ kó bá wa?
Láti yàwó.
Ẹ̀yin ìjọba wa, Boss Mustapha, bàbá, mo mọ̀ pé ẹ mọ̀ mi dáadáa.
Wọ́n ń gbọ́.
Amọ̀ra wa dáadáa. Ha, ẹ dákun, ẹ má fetí sọ̀rọ̀ IMF. Central Bank of Nigeria, Emefiele, wọ́n ti ẹ̀ ń ṣọjọ́ ìbí lónìí. Òní ni ọjọ́ ìbí 60 ọdún bàbá. Happy birthday. Bàbá, bẹ́ẹ̀ ṣe wá sọjọ́ ìbí o, ẹ dákun, ẹ má fetí sí ti IMF yìí o. Àbí ẹ̀yin aráàlú, kílẹ̀ ni mo sọ?
Tẹ́tí fẹ́ kọ́ yáwó sí.
Wọ́n tún fún wa l'opportunity ni.
Láti máa yáwó.
Wọ́n ṣí àwọn ilẹ̀kùn fèrèsé àyàwó mọ́ eléyìí tá a yá àìsàn tán, àìsàn tán nìṣó lẹ̀. Jẹ́ kí n ka ilé ìmọ̀bìnú àwọn dókítà sórí ìyanṣẹ́lódì àwọn dókítà wọn.
Ọ̀pọ̀lọpọ̀ ìpalára ló ti mú wá báyìí.
Nínú ìwé ìròyìn Vanguard, wọ́n kọ pé àwọn patient wọ́n suffer lọ́pọ̀, èyí wọn àwọn aláìsàn àwọn suffer. Ẹ dákun, ká má bàa máa sọ lọrin. Ẹ̀yin dókítà, a mọ̀ pé ìjọba ẹ bẹ́ẹ̀ bá ní kẹ́ ẹ ro tọ̀rọ̀ ìjọba, nǹkan bàjẹ́.
Wọ́n ní taba ní ká ọ̀ra.
Ẹ tàbá ní ká ro ti rí ẹ̀fọ̀n.
Ẹ̀fọ̀n.
A ọ̀rá dé egun. Ìfọ̀n sì burú, wọ́n bá kọ̀yàn báyìí hàn. Ẹ dákun, abẹ̀yìn ni a sì wá bẹ̀ ìjọba náà, ẹ má wò tàwa aráàlú. Ah, ìwà wọ̀ dáa ṣẹ́tẹ̀ rí àánú kò níwà gidi kankan lọ́wọ́. Bẹ́ẹ̀ bá ní ká ẹ wo ti àánú, ẹ mà ní dáwọn dókítà lóhùn, ẹ má wo tàánú. Ṣe rí tèmi, ẹ ti mọ̀ pé kúrùkù lèmi, èmi wulẹ̀ níwà kan. Ẹ dákun, ẹ ro ti bí orílẹ̀-èdè Nàìjíríà bí ó ti rí, ẹ ro tàwọn aláìsàn yìí.
Pàápàá jùlọ lásìkò tí àjàkálẹ̀ àrùn
COVID-19 Ah, ẹ dákun, abẹ̀yìn.
tó wà ń ta.
Ọ̀sẹ̀ yìí kó tó parí, ọ̀túnla kó tó, ẹ dákun, ẹ bá wa dá àwọn dókítà lóhùn. Ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni, ẹ bá wa dá wọn lóhùn, torí látọjọ́ Monday tí wọ́n ti bẹ̀rẹ̀ báyìí, ṣe lóhun burúkú ń já lóhun burúkú.
Òun ló jẹ́ ká rí 502 yẹn. Ká ní pé wọ́n bá wà lẹ́nu iṣẹ́, a lè ní 502 COVID-19, torí nígbà tí wọ́n wà lẹ́nu ṣebí Delta variant ti dé láti bí ọ̀sẹ̀ 4 sí 5 ṣáàrí ohun tó tó bẹ́ẹ̀. Àmọ́ gbà wọ́n ti bẹ̀rẹ̀ báyìí, nǹkan ti bẹ̀rẹ̀. Ẹ dákun, Ọlọ́run ràn wá lọ́wọ́. Bó o ní wọ́n ní àwọn bandit nínú ìwé ìròyìn Punch, àwọn bandit wọ́n tún kidnap o, wọ́n tún jí èèyàn gbé o. Ìyẹn ní ìpínlẹ̀ Niger ni wọ́n ti tún jí èèyàn gbé nínú àkọlù tuntun. Èèyàn 8 ni wọ́n jí gbé, èèyàn 8 náà ni wọ́n jí gbé. Àwọn ọmọ tí sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyìí ní ìsìn kọ́lọ́wọ́n ṣàánú ni. Ẹ dákun, kíjọba àpapọ̀ kí wọ́n bá wa ṣiṣẹ́.
Bóòní yẹ ká lọ sókè lọ́hùn.
Ah, ó kùn díẹ̀. Jẹ́ n sáré kẹ́lẹ́ ẹ ìyàwó Ngige nínú ìwé ìròyìn Punch, ìyàwó Ngige àti àwọn míì wọ́n ti di akọ̀wé láéláé báyìí.
Permanent
Permanent secretary, akọ̀wé láéláé. Buhari náà ló ṣe bẹ́ẹ̀ tí ó ṣe yún. Bẹ́ẹ̀ sì rèé, àwọn ọmọ Baptist Bethel School, àwọn mẹ́ta nínú wọn, wọ́n tún ti gba ìdásí, wọ́n gbàdá sílẹ̀, wọ́n sá, wọ́n wá gbàdá sílẹ̀.
Wọ́n sá mọ́ àwọn ajínigbé lọ́wọ́.
Àmọ́ wọ́n wá gbàdá sílẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n rí wọn nínú igbó ní Kaduna ni wọ́n ti rí wọn. Kì í ṣe pé wáyà pé wọ́n dìdì dá wọn lẹ̀ o. Ṣé wọn pé 50 million ni wọ́n fi gbà wọn 28? Àmọ́ àtúntì ráwọn mẹ́ta tí wọ́n tún sá mọ́ wọn lọ́wọ́ báyìí nínú nígbà tí irú àwọn ọmọ òun lè máa sá máwọn ajínigbé lọ́wọ́. Ẹ̀yin elétò ààbò, ẹ dákun, abẹ̀yìn, ẹ wo, ẹ jẹ́ á lọ òkè lọ́hùn. Wọ́n tún ní àwọn darandaran màálù wọn ó tún pa ọmọ oṣù 3 nípínlẹ̀ Delta.
Ìdí ní Ìdí rẹ̀ táwọn gómìnà lápá ẹlẹ́kùn South West
lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn tí wọ́n fi pariwo pé ìkẹrẹ ẹ̀jẹ̀ kò lójú táyé.
àwọn ò fẹ́ Tó pè ní open grazing.
Ìkẹrẹ ẹ̀jẹ̀ kò lójú táyé.
Gbogbo àwọn ìdí báyìí ni.
Nígbà ọmọ oṣù màálù lọ pa.
Ọmọ oṣù 3, wọ́n ní màálù náà lọ pa.
Èwo làbọ̀n tí máa da màálù láàrin ìgboro?
Láàrin
Ṣé bínú ìgbẹ́ lèmi mọ̀ tí wọ́n máa da màálù?
Torí ìdí báyìí náà ni.
Tó ẹ wo, ẹ jẹ́ lòkè lọ́hùn, bá bá padà dé, ká máa wá gbé ìpè, ká máa gbé pè lókun. Ọlọ́run ó ṣàánú wa. Ẹ má wàá gbàgbé bá a ti ń sọ̀rọ̀ náà.
Ìpolówó ọjà ó ṣe pàtàkì, ìpolówó ọjà ní
Àánú ìpolówó ọjà níbi olówó.
Bẹ́ẹ̀ ni.
Òun rèé o.
Ó tún ní fìlà wò.
Òun bá onítàbò wo bẹ́ẹ̀ bá sì rẹsẹ̀ mi, ẹ̀ rí i pé n ti ń bẹ́ ń bẹ̀.
Ó ní bàbá
Ẹ lágbára ẹ ẹ kọ́lọ́wọ́n ṣàánú.
Àmín,
Ìpolówó ọjà ni, ẹgbẹ́ ìpolówó ọjà wa sórí ìkànnì yìí. Ọlọ́run ó sì máa ṣe kínni, yóò máa wà pẹ̀lú wa. Ẹ jẹ́ àdókè lọ́hùn, à ń lọ, à ń bọ̀ àti ìdè.
Wòlíì àgbà ló ń Ẹ ó yá.
Wòlíì, gbọ́ mi. Wọ́n pè mí bọ̀ mi ìgbé pè.
Ó bẹ̀tà ò má gbé pé, torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà. Ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀ mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Ó bẹ́tà ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó yẹ pé kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
Mọ́ ẹja tó fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé, wòlíì àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́ mi ìgbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ adúgbò lọ́dọ̀ Ọlọ́run. Samuel Olúbáyọ̀ Ọlámídé ló kọ mi, ọmọ ayélujára, ọmọ òkèdèrè lọ́gbọ̀n, ọmọ ayé kúgbà yóò gbọ́n, ọmọ ayé gbèrègèrè káti ọdẹ wọn bọ́rọ̀ òkèdèrè kọ́ mọ́kọ́ ìgbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lẹ́ ọba ọmọ lọ́tàn kí n tó lọ lókèdèrè wọn, nítorí kí ni ó nítorí kọ́ lọ́lọ́mọ bàbá kọ́ lọ́mọ lọ́lọ́ báyìí náà ló lọ́sàn alágbálọ̀ ńlọlọ́rọ̀ apọ́nbẹ́pọ̀ rẹ́pìrìsẹ́ńtà tó gba skiyaski miskiyaski, oníjọba of ìjọba kingdom, MC tó pọ̀, olórin ẹ̀mí tó ṣe kíni Tó mu ta bẹ́ẹ̀ bá kò sí ilé ìtẹ́ pè wá sí táwọn ò ní lọ àtòrin ẹ̀mí o àti MC o. Ẹnìkan ní owó yín ọ̀pọ̀ ní ẹni kíni ẹ ti pè wá náà ní ibú. Ẹ kú lé, ẹ sì kú ìjókòó, ẹ kẹ́ ẹ mọ̀ pè lóko àwọn yẹn tiẹ̀ ti ń pè àánú bá ń káwọn ará ilé lẹ́ẹ̀kan sí i.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin ará lé, ẹ sì káàbọ̀ sórí ètò Ìjẹ́ Ti Gbọ́. Anúolúwapọ̀ ọmọ Ògúnníyì náà ní orúkọ tèmi.
Ẹ jẹ́ á máa gbé pè báwọn. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ọlọ́run ní tòó o. Yes sir. Àmì o, ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Àbùkárí ni Adédọ̀tun Jimoh látàbújá.
Láti ìlú Àbújá wa ń bì. Ọmọ ìlágbára o. Ẹ bàbá, bẹ́ẹ̀ bá ti ṣe tán, ẹ ṣé ń gbọ́ mi? Ẹ pe nọ́mbà dókítà Ọlámídé bẹ́ẹ̀ bá ti ṣe tán. Ọ̀dà, à ń gbọ́ yín o.
Lórí ètò bẹ́ẹ̀ sọ pé wọ́n ní ẹni tó ń bá jẹ ẹni tó ti lọ sanwó.
Ká máa sanwó, bẹ́ẹ̀ ni sà.
Wọ́n gbádùn ní àníjọba tó bá wọ́n ti sọ nígbà kan náà rí i pé gbogbo àwọn tó níbẹ̀ oúnjẹ ọmọ san ẹ̀fẹ̀ ní nǹkan bẹ́ẹ̀ ò tí gbogbo ara mi gbé. Tí mo ń fowó ara mi báwà tí mo ń pọ́ǹpù. Nígbà àwọn tó ń tí wọ́n rí pé kò ṣeé ṣe náà ni wọ́n fi wọ́n tó fẹ́ lọ. Bí olóṣèlú wa lè ṣe tó pọ̀ wá gbowó lórí bẹ́ẹ̀ o, kò ṣeé jà àbí olóṣèlú fẹ́ jà. So eléyìí náà ò lè ṣeé ṣe. Jẹnẹrétọ̀ tí gbogbo owó mi rà, gbogbo owó mi rẹ̀ pọ̀ sí. Ìwà ni kí wọn àwọn wá wá gbà ó wá wọnú ilé mi ní jáde alẹ́ tí o bá fọ lẹ́wù ìyá òwe wá mọ́.
Ọ̀rọ̀ Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ẹ DSS máa mọ̀nà lẹ́yìn.
Òfin ẹni tó bá sọ̀rọ̀ àlùfáà ó fẹ́ níta.
Ẹ rántí ṣé dẹ́ta ni mo ní
ẹni tó sí ìjọba tó ló ń ṣẹ̀wọ̀n lọ́wọ́, wọ́n ní ẹni tó sọ̀rọ̀ sí ìpínlẹ̀ Adamawa.
Ìpínlẹ̀ Adamawa ni.
Olórí ọ̀dọ́ ẹgbẹ́ òṣèlú PDP.
PDP. Ọdún kan mà ní ẹ̀rọ ẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pè náà, ẹ jẹ́ máa ṣe pápápá, ẹ sì má jà ṣe kí ni, ẹ má jà sọ̀rọ̀ àlùfàǹṣá. Ọlọ́wọ́n máa ràn wá lọ́wọ́. Hello, hello. Àbà, ẹ jẹ́ á máa yí ẹ̀rọ móhùnmáwòrán wa lẹ̀ bá a bá ti pè. Mo ti sọ pé mọ̀ sanwó. Hello, ẹ káàárọ̀ o. Àbà, àánú a ti gbé òfin kalẹ̀, àwọn ará ilé ẹ ń bá ti yí ẹ̀rọ móhùnmáwòrán ẹ̀ wọ́n lẹ̀.
Wọ́n sanwó tààrà.
ẹgbẹ̀rún Inú àpò wa lẹ́sìn wọn san sí. Ẹ lé, ẹ káàárọ̀ o. Àbà, ó rẹ bẹ́tẹ̀ akérèdé, ojú òpó òun ó ń rí bákan bákan, ó ń rí bákan bákan. Hello.
Dr. Olamide.
Ẹ káàárọ̀ sá o. Yes sir.
Abdulrasaq Ṣètò láti Kanji.
Láti Kanji. Ọjọ́ kan, ọjọ́ òní mo Ọjọ́ wo tiẹ̀ ní ẹ wà wá báyìí lórí ètò Ṣọwọ́nyá tí ń kàn gbé yín wá pé Abdulrasaq láti Kanji rèé o.
Bẹ́ẹ̀ ni, Ẹyọ State. Ọlọ́run ọba tó o.
Àmì, àmì, àmì.
Ọba láti Taraba tí ẹni ní òun ó láwọn Fúlàní kẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ náà ní Sunday Igboho sọ. Tó bá jẹ́ ẹ rí i pé mo sọ ń jò ní ìmú ní ẹni mọ́ra wọn, ẹni ó gọ̀ ní mọ́ra wọn. Àwọn onírètí ẹni kọ́mẹ̀tì o lórí ọ̀rọ̀ tí ọba yẹn sọ. Tó bá yẹ pé sáàjì tiwa ni ọba aláyé kan sọ bẹ́ẹ̀, gbogbo ayé ni ó mọ̀ pé kìnnì kan ṣẹlẹ̀. Tó mo fẹ́ káwọn aṣáájú tiwa náà tó bá ti à ń rí bẹ́ẹ̀ ni ká mọ̀ mọ̀ fọ agbára múra wa. Àwọn múra wọn because bí ṣe ń gbé ètò Captain TV, wọ́n létò Haúsá kan náà tí wọ́n pè ní TV Story Water, bẹ́ẹ̀ ni ṣe máa ń gbọ́. Àwọn mọ̀ bí wọ́n ṣe ń daṣọ àṣírí bora wọn. Ìgbà míì tí n bá ń gbé ètò yẹn báyìí lédè Haúsá tó ń sọ, inú mi ò sì mọ bàjẹ́. Bí Yorùbá bá ti lóun sọ pẹ́ ní Nàìjíríà báyìí, gbogbo ayé wọ́n kì í kéde ìṣẹ̀lẹ̀ tì í. But láàrin tí wọ́n ti ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tí wọ́n ju tiwa lọ, but wọ́n daṣọ àṣírí bora wọn. Ọlọ́run bá ṣe o.
Àmín.
Bẹ́ẹ̀ ń tàwọn youth corps àti ẹ sọ bẹ́ẹ̀ tó sọ ẹ̀ tíjọba bá lè mọ̀ kó yẹ fún wọn láti lè fi empower wọn, kò sí òdìkú Nàìjíríà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí ọgbọ́n dàpọ̀ kó bá ronú sí i tó torí ẹ̀dá kìíní ilẹ̀ ìwọ̀n mú lọ́mọ tẹ́lẹ̀ àní torí ká lè fi nífẹ̀ẹ́ ara wa ni tẹ̀lé ẹ̀sẹ̀ pọ̀ jù, àmọ́ tí wọ́n bá lè tẹ̀lé advice yẹn fún wọn parí pé ẹni ọba ti àwọn tó bá ti jáde báyẹn kan mọ kó yẹn fún wọn involve oríṣiríṣi ọ̀nà ẹsẹ̀ wọn yà sí òsì ó sì dínkù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́run dákun, kọ́lọ́run jẹ́ kí wọ́n lè lísìn sí wa o.
Àmì o, àmì o. Bóyá nígbà tí ẹ bá ti rí i pé advice mi dáhùn, ó yẹ wọlé fún mi báwọn. Ẹ Ẹ wà ní fún mi lóye, ẹ mọ.
Ọmọ àti kọ́lọ́ dàgbé kó gbọ́ tó gbà ní.
Àmì, ẹ máa lọ, mo ti bínú, mo ti bínú.
Mo ti fúnra ẹ ní òye oníjọba.
Èmi kọ́ mo fúnra mi o, wọ́n tiẹ̀ ti ní kí wá jẹ ààrẹ. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Lórí káàárọ̀.
Ẹ káàárọ̀ sàtọ́lá bá sọ̀rọ̀ láti ìwò.
Ẹ
Yes sir.
Ọlọ́run máa fún yín sí.
Ọlọ́run, àmín, àmín, àmín.
Èmi ni Ọpẹ́yẹmí Ahmed láti Òṣogbo.
Láti ìlú Òṣogbo Òròkì.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ ṣeun, à ń gbọ́ yín, ẹ dá sétò.
Nípa ọ̀rọ̀ tí àwọn ọmọ Sunday Igboho tí wọ́n kó sílẹ̀ yẹn ni.
Wọ́n ti kó wọn wá báyìí.
Ìjọba tó bá wa dáríjì wọn.
Tọ̀ tọ̀ tọ̀, ẹ ṣeun, à ń gbọ́ yín. Ó dàbẹ̀ ni pé wọ́n ti
Wọ́n ní ẹ̀rọ móhùnmáwòrán sílẹ̀.
Ẹ bàdà láti Òṣogbo, ẹ ti jẹ wá lówó, bẹ́ẹ̀ sì sanwó wa nìkan ni ẹ̀kọ́ lọ́wọ́. Ẹ ṣàánú, ẹ dákun, àfọlọ́run bàbá yín. Bẹ́ẹ̀ bá ti pè báyìí, ẹ máa yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀ pátápátá.
Kúrò ní ibi
tàbí kẹ́ ẹ kúrò ńbẹ̀. Ẹ lè kúrò ńbẹ̀ torí àwọn tí wọ́n bá ń wò ó, ẹ lè kúrò ńbẹ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ẹ má gbàgbé, ẹ lè bá wa dòwò pọ̀ ní orí Instagram, Kaftan TV Yorùbá, Facebook, Kaftan TV Yorùbá.
àti ní Facebook. Bẹ́ẹ̀ tún ni ní YouTube.
Ní YouTube, Kaftan TV Yorùbá náà ni. Bẹ́ẹ̀ bá wò pé ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ ní WhatsApp, ẹ fẹ́ bá Dókítà Ọlámídé sọ̀rọ̀ ní WhatsApp, nọ́mbà mi rèé o: 08034865342. Lẹ́ẹ̀kan sí, 08034865342 ní WhatsApp tàbí kẹ́ ẹ fẹ́ pè. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ìpolówó ọjà ní kókó. Ẹ̀lú, ẹ̀ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ sá o. Bá ẹ̀yin náà ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Hello.
Hello.
Ẹ káàárọ̀ sá o.
Àdúpẹ́ o.
Yes, sir.
Mr. Salam.
Yes, sir.
Mr. Salam ló sọ̀rọ̀.
Mr. Islam láti bó sà?
Láti Èkó ni o.
Láti ìpínlẹ̀ Èkó.
Láti Èkó, láti Tìrẹ.
Ọ Ìtìrẹ́, Èkó arómisá lẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀, ẹ̀ ń sọ́lẹ̀.
Ẹ̀pẹ́ o. Bàbá, ọ̀rọ̀ àwọn ọmọ ṣẹ́ Ìgbòho yẹn ni mo fẹ́ pè lórí. Kí ló kọ́ tó ń ṣe fáwọn ọmọ yẹn tó ń gbé wọn lọ sí kọ́ọ̀tù? Ẹnìkan ò lè ṣe bẹ́ẹ̀ kó mú wọn jẹ rí o. Kò dé yẹ kó máa rí bẹ́ẹ̀ o. Wọ́n ń tẹ̀ lófin. Sódà bẹ́ẹ̀. Torí náà yẹn ni mo ní pé kí wọ́n náà máa gbọ́ nǹkan tí mo sọ sí. Ẹnìkan ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún wọn. Àwọn náà mú òfin. Ilé ẹjọ́ náà lòfin. Ẹnìkan yẹn kọ́ máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn o. Ọkọ èèyàn 12, ọmọ èèyàn 8 wa. Nígbà tó yà wọ́n tó lóde èèyàn mélòó kan. Tó yẹ kírú ẹ̀ máa ṣẹlẹ̀. Ìlú tó lófin.
Bẹ́ẹ̀ni.
Sí ìlú tó lófin. Kọ́ ẹ kó máa ṣe rí nǹkan bẹ́ẹ̀, ọwọ́ lánàá fi ń gbá wọn lójú yẹn o. Ìyẹn sọ jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run máa fún
Ìwòye tí yín nù. Ẹ ṣeun, ẹ ṣeun ọjà láti ìlú. Ìwòye tí yín nù. Ẹ lórí ọ̀rọ̀ ti àwọn ọmọ Sunday Igboho, wọ́n tiẹ̀ tún wá sọ pé àwọn wọn ò jẹ́ káwọn oníròyìn ó wọlé lónìí.
Lónìí báyìí, bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lónìí Bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní wọ́n jẹ́ káwọn oníròyìn ó wọlé. Kọ́lọ́wọ́n ṣàánú wa lórí yín o. Hello. Àbá òrèbété, òrèbété, òrèbété. A tún ṣe bẹ́ẹ̀, a máa gba ìjọba nímọ̀ràn náà ni. A lè bá ìjọba wí, a lè bá ìjọba wí, ká máa gbà wọ́n nímọ̀ràn ni. Hello, hello. Ah, ìyín náà rè é. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Tálà ń bá sọ̀rọ̀ láti bò ó?
Hello. Ẹ káàárọ̀.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀.
Yá.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀.
Láti Kogi State, láti Kaba, Kogi State.
Láti Kàbà, à ń gbọ́ yín báwọn bàbá.
Ẹ lórí ọ̀rọ̀ COVID, àwọn ọdún náà ti gbàgbé àrùn COVID-19 yẹn ni. Wọ́n sọ pé ṣebí Nàìjíríà ti federal government ṣe bọ́n náà ti kó oògùn síta kó máa gún abẹ́rẹ́ káàkiri káàkiri.
Ẹ wọ́n ti gbé, wọ́n ti kó dé, wọ́n ti ń pín fáwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan lọ́wọ́.
Àmọ́ gbogbo èèyàn kan ló ti lọ gbà.
Tó ti bọ́, ó sì ń circulate everywhere.
Yóò dé gbogbo òbí, yóò dé gbogbo òbí, yóò dé gbogbo òbí.
Wọ́n kàn láwọn wọ́n fi ń gbá wa ní o, gbá wa ní, kò sí kọ̀kọ́ tó ń ṣe. Ìṣòro tí wọ́n náà lọ́ ló ń dá wàhálà tí wọ́n tẹ̀sán àwọn tó gbé lábẹ́ tí wọ́n ló ń tí wọ́n tọ̀ tó bá ti gbé ìbùsùn wa nínú ẹ̀yẹ tọ̀.
Tọ́ Tọ́ ó dàbẹ̀ pé ọ̀rọ̀ wọn ó ti fẹ́ ní tí ẹ ń sọ ni pé wọn ò pín abẹ́rẹ́ ọ̀hún káàkiri, wípé kò sí nǹkan táwọn tí wọ́n ń bẹ ní ìgbọ́nu tí wọ́n ń ṣe. Wọ́n ń ṣiṣẹ́ o, wọ́n ń ṣiṣẹ́. Eléyìí tí wọ́n kó dé báyìí nísìnyí, wọ́n ti ń pín. Ìpínlẹ̀ Èkó gan ló lé eléyìí tí ó pọ̀ jù. Wọ́n ń pín o, wọ́n ń pín. Ẹ já gbé ìpè yìí. Hello, hello, hello.
Hello, ẹ ti wà lórí ètò.
Hello.
Hello, à ń gbọ́ yín o.
Kaftan TV.
Yes sir.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà o.
Àlàyé kẹjọ láti Ìyàwó.
Láti Ìyàwó rẹ̀, à ń gbọ́ yín bàbá.
Ẹ̀sà. Lórí ọ̀rọ̀ àwọn lórí Sunday Igboho.
À ń gbọ́ yín. Ẹ tẹ̀wájú.
Wọ́n ní èèyàn ní lànà rí tẹ́lẹ̀ ní ìdílé èèyàn mẹ́ta. Ṣèjì kí èèyàn mẹ́ta lọ́jọ́ ìlú ẹ̀kan o. Ilé lọ́kàn yìí kò sí ní bá sọ̀rọ̀ lórí TV taari.
Ẹ wọ́n ti padà kó wọn wá, wọ́n ti padà kó èèyàn mẹ́jọ wá ní eléyìí tó kọjá lọ yìí, àmọ́ eléyìí tá a wà lónìí, àmọ́ iye tí wọ́n kó wá lónìí báyìí. Àmọ́ ilé ẹjọ́ ti pàṣẹ wípé kí wọ́n kó àwọn méjèèjìlá wá lónìí.
Tó ní tí wọ́n taari nígbà yẹn tí èèyàn méjì láti di mẹ́ta kò yé wa.
Ẹ wọ́n ti padà kó èèyàn mẹ́jọ wá, a sì mọ iye tí wọ́n tún kó wá lónìí báyìí gẹ́gẹ́ bí ilé ẹjọ́ bí wọ́n ṣe pàṣẹ. So ó ṣeé ṣe kó jẹ́ pé gbogbo wọn náà ni wọ́n kó wá lónìí. Ìgbẹ́jọ́ ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. A sì tí ì sí níbi ìgbẹ́jọ́. Ẹ rí i pé àwa náà rí báyìí, a lè pín àwa mẹ́ bíi mélòó, àfi ká kó òǹbí tán ká tó gbọ̀nà bí ó ṣe ń lọ lórí ìgbẹ́jọ́ ọ̀hún.
ká tó mọ bó ṣe ń lọ
Ẹ̀já ṣe bẹ́ẹ̀ jẹ́ gbé ìpè lẹ́yìn. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ bá wa yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀.
Ẹ ṣeun.
Yes sir.
Mo ti yí sílẹ̀.
À ń gbọ́ yín sà.
Ṣé mo ní mi máa ń dùn sáwọn program.
Ẹ ṣeun sà.
Ọ̀pọ̀lọpọ̀ la máa oríṣiríṣi program ní ọ̀rọ̀ Nàìjíríà tí ò ń ṣòní. A gbọ́ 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 láti kú. A gbọ́ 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 láti kékeré mo ti ń gbọ́, mo ti lé lọ́mọ 50 ọdún nísìnyí, 51 years. Adé lóyìnbó àtúmọ̀ gbọ́ nípa Nàìjíríà, gbọ́ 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 program títí tí yóò sún wa.
Ẹ ń gbà tẹ́yìn lọ ìlú èbó, ẹ̀ mú mi lọ́wọ́.
Nígbà tí n bá wò ó lọ sàá, tí n bá wò ó lọ sẹ̀ẹ́, àánú ara mi á dẹ̀ máa ṣe mí. Ìdí tó fi ń ṣe mí ni pé mo rí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ilẹ̀ Nàìjíríà tó ń jẹ́ leaders, táwọn náà ti jáde lọ lórílẹ̀‐èdè wa lọ sí orílẹ̀‐èdè míì, táwọn náà ti kọ́lé sọ̀rọ̀ tó tí wọ́n mọ bí ètò ìjọba wọn ṣe rí, bí ètò ọrọ̀ ajé wọn ṣe rí, bí ètò gbogbo nǹkan ṣe ń lọ létòlétò ní ìlú òyìnbó ṣe rí. Ó máa ń yà mí lẹ́nu nígbà gbogbo pé tọ́ba wá dé wọn padà nílẹ̀ Nàìjíríà.
Kò wọ́n ṣe bẹ́ẹ̀. Ẹ ṣeun bàbá. Níbo lẹ ti ń pè káwọn èèyàn ó lè mọ̀? Níbo lẹ ti ń pè wá?
Ẹ̀wọ̀n ẹ ti tí mo ti ń pè sílẹ̀.
Tọ̀.
Ọ̀rọ̀ ni mo fẹ́ sọ.
Ọ̀dà ọ̀dà.
Ọ̀rọ̀ tó yẹ ká ronú lé lórí kókó ló yẹ ká sọ.
Tọ̀, ẹ ṣeun.
Ó wá yà mí lẹ́nu pé àwọn ìjọba wa ń bí ọkọ̀ fi ọjọ́ orí ènìyàn wọ́n fi ọjọ́ orí ènìyàn wọ́n fi ń ṣòfò ni. Lórílẹ̀‐èdè Israẹli, ó nígbàgbọ́ yìí pé tó ń jẹ bá ti wà fún àwọn wọn dáadáa, pé márùn-ún ní dáadáa ohun tó ẹ̀kan ṣe àtòyìn tẹ̀ ẹ̀kọ́.
Àbẹ́ ẹ̀rọ lọ́hùn.
Orílẹ̀-èdè Nàìjíríà bí wọn ò ròyìn àwọn ò ròyìn o.
Àwọn náà sì ń ro omi ló pọ̀ jọ kà lọ. Omi ló pọ̀ jọ kà lọ. À ń gbọ́ yín bàbá. Hello. Ọba ọba, ah, ibi a ní lè gbé pè mí mọ́, a sì ní ká gbọ́ ti bàbá òun dáadáa kó tó di wípé chai chai bàbá, a ní lè gbé pè mí mọ́ báyìí. Mò ń gbádùn ọ̀rọ̀ bàbá lọ, mò ń gbádùn ẹ lọ, wọ́n jẹ́ àmọ́ dágbére.
Ẹ̀yin aráalé, àní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa Ǹjẹ́ Ti Gbọ́ fún tòní. Ẹ tún máa darapọ̀ mọ́ wa ní ọ̀la bá ṣe máa mú àkọ́tún ìròyìn káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà wá sójú ìwòran yín. Lẹ́ẹ̀kan sí, Àánú Olúwapọ̀mọ́ Ògúnníyì náà lórúkọ mi. Ó dàbọ̀.
Tó Samuel Olúbáyọ̀ Ọlámídé, dókítà Ọlámídé tó gba skiyaski mi skiyaski náà ni mò ń dágbére fún yín pé lágbára Ọlọ́run àátúnfèrè pàdé lọ́la. Ẹjọ́ bàbá tó pè wá bí hàn tí ẹ sọ bí tí wọ́n ti pè, gbogbo àwọn tí wọ́n pè lónìí pátápátá, ah, Sàmọ́ Sangudu, bẹ́ẹ̀ ṣe ń pè lójoojúmọ́, ìbànújẹ́ ò ní í dé bá yín. Ẹ mọ̀ lọ wájú, ẹ mọ̀ lọ, ẹ ṣe tẹ́ ẹ̀ dá wa dá àbí o. Ǹjẹ́ títí ọ̀la náà, tẹ́ bá wá fẹ́ pè wá, nọ́mbà dókítà Ọlámídé rè 08034865342. Lẹ́ẹ̀kan sí, 08034865342. Ẹ má wàá gbàgbé, lọ́wọ́ tá a wà yìí, WhatsApp nìkan lè bá mi sọ̀rọ̀ tí mi ti dá yín lóhùn. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pè mí nísìnyí, àwa ń bí iṣẹ́ jẹ́ títí ọ̀la ọ̀hún. Samuel Olúbáyọ̀ Ọlámídé àti Àánú Olúwapọ̀ à ń sọ pé sẹ́yìn gòmè.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Àgbo amúlùdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ní Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rò yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéka.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.